Ká má tí rọ.
Ẹ̀hẹ̀n.
Ok, bá a ṣe ń dúró dé àwọn èèyàn kan wọlé, ìmọ̀ràn wo wá lẹ gba àwọn tó wà nílé? Ṣé fault ta ló jẹ̀bi ọ̀rọ̀ yìí tí àwọn ọmọ wa àtàwa náà tí gbogbo kinní yìí fi wá lọ? Ṣé ọwọ́ òbí ló wà? Ṣé ọwọ́ ìjọba ló wà? Àbí ọwọ́ iléèwé? Torí mo bá tíṣà kan náà sọ̀rọ̀ lénìí, olùkọ́ kan, wọ́n dẹ̀ sọ fún mi pé àwọn gan ò gbọ́ òwe torí àwọn máa fi ń ṣe yẹ̀yẹ́ ní kékeré ni. Tọ́n bá ti sọ nǹkan kan pé igi gogoro má gún mi lójú, a ní kó gún ojú ẹ̀, àwọn ṣáà máa ṣe. So àwọn gan, so ní school wọn gan, wọn ò ṣe. Èkó dẹ̀ ní school yìí wà. So kí ni ìmọ̀ràn tẹ́ máa gbà bá a ṣe lè dá àwẹ̀ yìí padà?
Àkọ́kọ́, wọ́n ní ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde.
Yes, ara òwe kan náà nìyẹn.
Ẹ̀hẹ̀n. Nǹkan tán bá ti ń kọ́ wa láti kékeré, àti ilé ni àwọn òbí náà ti máa máa kọ́ ọmọ. So ó máa tún lọ hard mọ́ ní school. Torí reason why jẹ́ pé ẹ mọ̀ kò sí ní Yorùbá day máa wà ní school, Yorùbá lecture máa wà ní school. But most àwọn ọmọ Yorùbá tí ẹ ká fi attend sí, àní attend sí ẹ̀fẹ̀ ẹ̀rín làwọn máa lọ máa ṣe ń bẹ̀, because ó máa láwọn kankan táwọn máa ṣe máa pé kí làwọn eléyìí ṣe yìí la máa fi kúrò ń bẹ̀. So one, ó ti wá ẹni tí àti ilé gangan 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 ni. So school kọfẹ́ ó máa hard mọ́ ni. Ṣe I understand? Ṣé àwọn pé kò sí báyìí máa kọ́ ọmọ ní school tán ni, tó bá kọ́ ọmọ ní school, ó máa fún homework. Tó bá délé lórí àwọn òbí ẹ̀ tún ṣe máa tún ṣe kí ni, wọ́n ṣe máa gba ṣe homework yẹn. Ṣe I understand? Ṣé mo pé ó ti kọ́ láti ilé lọ sí school, wọ́n tún wá dá padà wá sílé náà. So ilé la ti ń kó ẹ̀ṣọ́ ròde, ilé gangan gangan ni. Ìwọ tó tó ilé ẹ̀, ṣé wẹ́ẹ́ tò ta ni? Ìwọ tó bá tó ilé ò lè tòlù.
So nǹkan tá à ń sọ ni pé ọwọ́ àwọn òbí ló wà láti ṣe iṣẹ́ púpọ̀.
Bẹ́ẹ̀ ni o. Yes.
Ok.